A kí yín ní orúkọ Olúwa. Ní òwúrọ̀ yìí, a máa kọrin inú ìwé onírúurú 14. Nínú ìrìn àjò mi bí mo ti ń kọrin lọ, ẹ máa bá wa ká lọ, kí Olúwa kú pẹ̀lú wa. Àmín.
Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo ń kọrin. Mo ń tọ́ka sí Káfárì, síbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àmọ́ fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Ní ìlú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Pẹ̀lú ìṣẹ́ ìsinmi bókùnkùn bá ṣú. Mo túbọ̀ súnmọ́ Jésù, yóò tàn ìmọ́lẹ̀. Èṣù lè gbógun tì mí kí n lè sá padà. Jésù ló tọ́ mi lọ, kò séwu fún mi. Àmọ́ fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Ní ìlú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Bí mo tilẹ̀ bọ́ sínú àfonífojì, ìmọ́lẹ̀ ìtọ́ni rẹ̀ yóò mọ́lẹ̀ sí mi, yóò nawọ́ rẹ̀ sí mi, yóò gbé mi sókè. N ó máa ṣíwájú bó ti ń tọ́ mi lọ. Àmọ́ fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Ní ìlú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Nígbà tí ìgbì ayé yìí bá yí lù mí, mo ní ààbò tó dájú
Kí máa kọrin títí nípa oore rẹ̀ ní ìlú ògo ni, kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Àmín. Hallelujah.
Amen. Thank you. Share it. Share the program to your loved ones. Hallelujah.
Amen.